يجيب. أكرمكم الله.
Ká ṣe rábà ní gbogbo kí àwọn bàbá wa ní ìgbà. Bóyá ló dé.
بسم الله الرحمن الرحيم.
Bí bá ṣe pé wọ́n ṣe wá níyọ̀ sí nǹkan ni, ẹ ò fi sí nǹkan tí ó tún fi dùn sí ni. Wàláhì kí wọ́n sọ̀rọ̀ mọ́. Àwọn lọ dájú because àwa là ń ṣe nǹkan. Bíi wàláhì tàbá kó làwọn mẹ́sàn-án alẹ́ mọ́ wa bíi fi àlùkò àlùkò àlànà ló tó ní kí wa bí. Tó bí ẹ dáa. Ẹ dẹ́ ṣe ẹnìkan tí yẹn lè mọ. Ẹ ṣe lásán o, ṣe lásán. Ó ti pẹ́ gan o, ó ti pẹ́ gan. Ẹ Ọlọ́run sì ní kẹ ẹ ní jábọ́.
آمين.
Láì Ọlọ́run ló ti púpọ̀. Yóò da gan o, yóò da gan. Èyí tó da nìkan ló ti kú.
Masha Allah.
Ẹ because ikú yẹn yóò ba tó pọ̀ jẹ́, ètò ti dáadáa ti rí kíkó bàjẹ́, àwọn ọmọ yóò ti tó gbé kankan, àwọn yóò máa fi wọn ká tó káàkiri ni. Ọlọ́run jẹ́ kú báyìí.
آمين.
Bàbá wa kan oníkìjìpá, Ọlọ́run jẹ́ kẹ́mi yóò gùn.
آمين.
Bí tá a bá ti rí yín àti rí mufti, a bá ti rí mufti, kò sí kankan mọ́. So loyalty yẹn gbọ́dọ̀ dín ní ẹyọ kan, gbọ́dọ̀ dín lọ́gọ́rùn-ún. 100% loyalty náà ní sí mufti. Ojú sọ́kò bá dàrú, ìbá tòrò, ìbá rú, mufti ni mí gbàgbé.
بذاك قد وصلوا كالقول مسرعة.
Tó bá ṣe wú sọ́mà kó ṣe sọ́mà ayé kì í sọ́mà eré ń sọ o, sí ara ni o. Tí sọ́mà bá dàrú gbà mí ẹlòmí ò sàwọlé kọ́ dàrú kó tún túká, àwa wà pẹ̀lú mufti náà.
لا تادي وقالوا أنت مفتينا.
Èmi ẹ ti sọ̀rọ̀ kẹ́mi ó kó mẹ́.
لا تادي وقالوا أنت مفتينا.
Àwa àti mufti kìí ṣèṣì láti pàdé láti jẹrin ni, láti jẹrin ni. Àwọn bàbá wa náà àtàwọn bàbá wọn, wọ́n jọ ṣe náà ni. So tí ẹ̀ bá bá mi lé mufti, ó mi sọ máa lè ní bàbá tẹ́bíṣe àti bàbá wa tó kíjìpá báyìí ni wọ́n.
لا تادي وقالوا أنت مفتينا.
Lọ́lá mufti ó
لا تادي وقالوا أنت مفتينا.
Wọ́n fẹ́ káwọn èèyàn rẹ́rìí wa, ogun la wájà láyé. Wọ́n tó bá ń fẹ́ nǹkan tó rọ̀, ó fẹ́ sóríire ni o. Kò já ẹ tán nìyẹn o. If you no see problem, go and find problem. Tọ́ba rẹ̀ ń jọ́ dààmú ẹ̀, wọ́n lọ dààmú ẹ̀ kẹjọ dààmú ara yín. Tó bá ti ní tó máa ṣe, àwọn yẹn ṣe ọmọ nǹkan ni.
الله.
Masha Allah.
Àwọn wọn fẹ́ káwọn yẹn máa láìkè. Kí ló fẹ́ kí fẹ́ likeness sí? Àbí kó sóríire. Mú kan nu kẹ́ láìkè àbí kí tiẹ̀ máa dà. Wọ́n láìkì mi o, mi kò láìkì ẹ.
نبي الله سيدنا الحكيم.
Àwọn oníkìtìpá mi ò láìkì. Don't like me. Tẹ́rí, kọ́mọ láìkì yẹn gẹ́gẹ́ máa ń kọ̀ yá dá yẹn. Tí wọ́n ti láìkì yẹn yóò di ọ̀ ní o ní lè ṣe bó ṣe fẹ́. Má láìkì mi kí n lè kó o lè tú mi lẹ̀ kí n lè wùwà tí ó bá wù mí sí ọ. Ó sáré.
نبي الله.
Wọ́n ti ṣó mi kó láìkì mi náà ṣó ẹ pé mi láìkì ẹ. So ayẹwò ayé nìyẹn.
سيد أكرمكم الله.
Nígbà máa torí jẹ mọ́sọ́jọ́ tó lè dẹ́gbẹ́ tí máa fẹ́ kú tí máa ti kú ní sàárè ìbílẹ̀ gbèmí sí. Yín a máa ṣe ọ̀rọ̀ yín máa sọjọ́ pé ó bínú bínú. Ẹ jọ ẹni sùúrù. Wọ́n á sọ pé ẹnìkan bí ẹ bínú bínú kẹ́mi náà bínú. Ibi bínú àbí bínú.
سيدنا الحكيم.
Ẹ̀rọ ẹ̀rọ mo bínú ẹ̀ mọ̀sẹ̀ ẹ̀rọ aṣọ kan máa bínú bínú ibi ò bínú àbí bínú. Yọnu àbí yọnu.
وأسوتنا له خلق عظيم.
Ẹ lọ́wọ́ àwọn tí bí àwa àwọn ẹsẹ̀ ẹni tí ó ké lẹ́nu tí ò ní ké lójú no. Èmi ẹ ṣe báwo mo sáì mufti kẹ́ni kẹ́kẹ́ bá mi ò dúró lábọ̀, mo dúró lódìdí ni odidi sẹ́ẹ̀tì yóò padà tó mọ̀lẹ́bí kí ni ó jẹ ìyà. Ó já nìyẹn.
بشراك يا وائل القوم لمسكينا.
Wọ́n ní mi ti ráyè wá sí mo lọ́dún yìí tí mo kàn á sọ̀rọ̀ níjọ́ Jímọ̀ ní ìrí sátidé òun wá. Ah, máa fi láyìí la stéètì yẹn ó jà.
بشراك يا وائل القوم لمسكينا.
Kalẹ̀ mi ó ní Àlàbí ló burú ẹ ṣèbí o sábà kí mo jalè èsì bí ọyàwó lọ èsì ṣe fún wa náà búburú yẹn wọ́n náà ṣe tọ́ mi wọ́n tó mọ̀ kí mo burú kí wọ́n ṣe fún mi burú àbáyà sí ẹ bá lẹ́nìkan burú ẹ bòun náà kí ló bì ó kí ló bù sọ́rí ọmọ ògiri mo fi burú àwọn náà burú ẹ̀gán ni ẹ bá mọ̀ pé iná gbóná ọ̀fọ̀ ó tọwọ́ bọ̀ ni tọ́wọ́ bá fọwọ́ mú wáyà olùmọ̀ tó ń gbé yẹn ìwọ náà ìkànnì ẹ you want me to relegate kí ló relegate mo fi sí mo fi ti fẹ́ kí wọ́n rán wáyé wá ṣe aṣáájú mi kí sẹ́ni ẹ̀yìn bí wọ́n lọ kí ìpàgọ́ sí nánu.
بالبشر والخير حمدا صار مفتينا.
Wọ́n bọ̀ kí jáìdí kọ́ wọn kéwú jáìdí kọ́ wọn kéwú sí nánu. Ẹni tó máa gbé wùwá ìgbọ̀n ọ̀dọ́ rẹ̀ wọ́n fi abijẹ́ jẹ. Ṣé wọ́n sọ pé wọ́n pé ẹ òun lòún ṣe kíní kan ó dà nínú gbogbo àwọn tó sè lọ́bẹ̀ àwọn tí ó dùn kọ́ sọ́ọ̀fù máa gbé táwọn ni. Ó ẹ̀ já.
بالبشر والخير حمدا صار مفتينا.
Àwọn ẹ̀ ṣe kíní o èmi ò ń sì torí owó báyẹn ṣe mo wá mo dé sọ́dọ̀ wọn tẹ̀mítẹ̀mí ni mo sì ń bá wọn sí lọ ni wọ́n mú tí ọlọ́jọ́ Kẹ́mi yóò gùn.
آمين.
Mo kí àbáwá gbà báwa gbà wọn lárúurú.
أدام الله حياته.
Tí wọ́n bí ogun wa bàbá dáadáa bàbá tí wọ́n tẹ̀ gbòǹkẹ́ wọ́n tún máa tẹ̀ èmi ò rí bàbá rí wọ́n máa tẹ̀ fún gbogbo àwọn ọmọ ọmọ wọn bàbá ọlọ́jọ́ mi yóò gùn.
آمين.
Oore yìí nìyẹn lọ́mọdé bàjẹ́.
آمين.
Bàbá lọ́jà tuntun.
أدام الله حياته.
Bàbá lọ́jà tuntun Amiru Shabab aláṣẹ gbogbo wa yìí. Má dẹ̀ má máa pẹ́ láti pínyàn lé. If you want to use ho fún yàn, use ho ìwọ. If you want to use hair, use hair. Why ho and hair?
والهدى بالأخلاق طيبا.
Ó ń dọ́jà pẹ́lẹ́ straight bullet ẹ̀ máa yìn èmi ò kí pẹ́ yìnbọn máa bẹ̀ jà máa yìn ẹ̀ báyìí tọ́mọ̀ pé òun ń kọjú ìbọn sí báyìí. Àwọn kí wọ́n á dẹ́ kí wọ́n á ní ẹ ẹ bí lọ́sẹ̀sì ni tó jẹ́ kí wọ́n fẹ́ yìnbọn yìí sọ fún kí n fẹ́ yìnbọn mọ́ máa kó lóògùn mọ́ kó dúró.
والمختار
No, èmi ò yọjà, èmi ò yọjà. If you want to fight me, I ready to fight you anymore. If you want to fight me, fight me. Mo fẹ́ mọ bí mo ṣe ta kanu ẹ get ìjà yẹn ṣàdánwò. Mo fẹ́ mọ bó ṣe ẹ you want to price me, don't price me. If you price me, you go see.
والمختار بالأخلاق طيبا.
Àwọn fẹ́fẹ́ ọlọ́jọ́ mi yóò gún ẹ ṣe.
إمام عادل فطن عليم.
Ẹ ti bá mi ọkọ mi tí ń dùn mí lára ọmọ yẹn. Bá ọmọ àrọ́fùtù yẹn mo fẹ́ sunkún ni. Ẹ̀rù máa ń pa mí ni.
والمختار بالأخلاق طيبا إمام عادل فطن عليم. إمام عادل فطن عليم.
Àwọn tí ráwọn ọmọ wa sún síwájú. Ọmọ mi ọ̀sán ọmọ mi tó lẹ́nu kan sí ìtàn ní fún lápẹ̀lẹ́ mi. Tani wọ́n fún fóun lápẹ̀lẹ́?
الله هدانا بالأوامر والنواهي.
Ìmọ̀ yẹn wá ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ọlọ́run ṣe.
آمين.
Ẹ mo wo ẹ mọ̀ kí gbogbo ẹni tó bá lágbára gan yẹ kó máa wò rẹ̀ pé èyí tó èyí kò sẹ́ni tó ṣe nǹkan kan tó rí ṣe yọrí kan tó wá tó lè kú fún òun ṣe. Gbogbo àwọn tá a ràn lọ́wọ́ débi tó dé gan sáwà la ṣe ṣe bá tì wọ́n náà fi lọ.
هدانا أكرمكم الله.
Mo bọ̀ táwọn tíyàn tí wàá sí kára àbíkú lọ ní orí ẹ̀kọ́ ẹ mọ ẹyọ ọkọ̀ tí ó tó tì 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 wọ́n yọ ọ̀sẹ̀ fún wọ́n ti tọ́tù wọ́n fún lọ́rùn wọ́n tẹ bíréèkì mọ́ lẹ́nu síbẹ̀síbẹ̀ náà kò múfù èwo la mọ̀ tó lọ kọ̀.
هدانا بالأوامر والنواهي.
Wẹ́n wá lọ́mọ tó ti ṣoríire ẹ ṣàánú àwọn ọmọ tí bàbá wọn ìyá wọn ti kú o torí pé àwọn náà kú o bàbá kú gbogbo ń ta ní kọ́lá ní ṣẹ́tàn ọmọ mi á lọ kó tó dé yẹn ọmọ kan ní ọ̀rọ̀ náà lọ́wọ́.
Gbogbo ń tà ní kọ́lá ló fẹ́ di èèyàn.
Ó lálẹ́ ṣẹ́tàn ní mo sọ.
Gbogbo ń tà ní kọ́lá lè ṣe tán.
Adam ṣé wọn ò ká ogun kan ni? Ah, ṣé ogun tán náà ti tán ni? Àwọn táyà yìí bí máa ń sì. Ẹnu ọmọ kẹrẹ́ ní kókò àwọn ọmọ. Tá a lọ wọn kílẹ̀mù tó fi débi tí ń lọ.
Ẹnu ọmọ kẹni kú kàwọ́ náà tani owó kílẹ̀mù tó fi débi tí ń lọ.
Torí I can't stop o. I can't stop o. I will continue to give my get.
وللإسلام في الدنيا مقيم.
Àwọn ẹgbẹ́ ìfẹ́ dá inú ọkẹ́ ẹ̀ máa lọ lókun lé ọdún fọwọ́ gan báyẹn. Ẹja ọmọ ya mọ́ta ń bọ̀ wá. Àwọn bàbá wa àgbáyé ẹsẹ̀ àwọn afẹ́fẹ́ orí ń fọwọ́ láti kàn gán wàlá tàlá yìí. Wọ́n ní kí lọ́ọ́ ibú wa ní sẹ́wọ̀n ẹ̀ dùn ẹ máa fomi rọ ẹ máa fomi rọ àtúndọ̀rọ̀ àbíjú mi tàbí ẹ̀kọ́ jẹ́ náà wọ́n tún mú lé kò tí kò lọ. Àwọn dẹ̀ máa ń tán síbi kéwù gan wọn ráyè gan máa lọ jókòó bí kankan tí ìbá sọ̀dọ̀ ọ̀run yìí tọ́ máa pé iṣẹ́ tẹ̀ ń ṣe làwọn náà ń ṣe. Àwọn eléyìí ṣe pé àwọn kan máa ń sọ pé ẹ lọ pé àwọn tí wọ́n tún wà nínú ìlú ìwá fún ìmọ̀ tá a lè gbà fún àwọn náà nù. Ṣé tó gbé àkànjọ gbé àwọ̀ kan náà wọ̀? Ẹlòmíì dédé àwọ̀ yẹn làwọ̀ rẹ̀ àmọ́ éjìnì rẹ̀ ju tiẹ̀ lọ.
Amina.
Bọ́lá ìjà àgbà ó wà ń kalẹ̀ mbẹ̀ yẹn. Àfa mi ò ní mọ̀ọ́sì.
Kò ní mo ṣí.
Kó dàbẹ̀gbẹ̀rún ọ̀tá òrówó náà.
Àfá mi kò ní mo ṣí kó dàbẹ́gbẹ̀ hàn ọ̀tá òróró náà.
Àbúwájì wọn ò ní máa yà ó kò dàbẹ̀gbẹ̀rún ọ̀tá òrówó.
Òróró náà àfá mi kò ní mo ṣí kó dàbẹ́gbẹ̀ hàn ọ̀tá òróró náà.
Ẹ má bínú o, mo fẹ́ sọ báyìí kílẹ̀ ní kí a lè máa lọ nítorí kí sẹ́kùtì bẹ́ẹ̀ lù. Ṣé o yà sí?
Ọlọ́mọlọ́wọ́ yàtọ̀.
Yásìn ẹ̀. Yásìn nìyà.
Kò ní mo ṣì kó dàbẹ́gbẹ̀rún ọ̀tá òróró náà. Àfá mi kò ní mo ṣì kó dàbẹ́gbẹ̀rún ọ̀tá òróró náà.
Yásìn ẹ̀. Bàbá Yásìn. Bàbá dáadáa gbogbo anybody wa. Abúlé ìkìláàsì. Ọlọ́jà mi yóò mú bàbá Yásìn.
Àmín.
Bàbá Yásìn yẹn sì ṣe mùnàbíkì o. Kọ́lá bá a ti jọjọ́ rẹ̀ yìí tí ẹ bá ti fi. Ọ̀hún tí ìlú ayé ìbẹ̀rẹ̀ tó lọ́wọ́ ṣẹ̀bí o. Bàbá yìí tó sọ fún ẹnìkan àwọn yàtọ̀ ọ̀rọ̀ pa wọ́n pọ̀. Wọ́n ní tó àwọn abẹ́jọ́ sùn mí pé bàbá yà sọ kékeré kékeré mo ní á tó bá yà sọ lóòótọ́ tó bá kí bàbá yà sí wọ́n láyé wọ́n sọ káwọn sọ. Mo ní ẹni sùúrù máa ń tó sórí fóònù wọ́n á pè bàbá yà sí. Ọ̀gá ẹ mo wí ẹ lákẹ́ pé kẹ́ ẹ sọ fún pé mo wí.
أدام الله حياته.
Ẹ̀rú ẹ̀ bá yà sí. Èmi mo rò pé mi yà kiri gan yà sí gan torí bí njọ́ tí mo ti di ayé ní mọ báyà ẹ̀sìn mọ́jà pé ẹ ẹ
Abájọ tí fi ń ba yín jẹ́ sọ̀la.
pé àyà mi ń já mi ò mọ tẹ̀sán àyíjà everything happen, that thing happen now. Ká lè mọ fèjì kálukú tí lè bá sú kó sú, bá fẹ́ mọ́ kó mọ́, yóò sì mọ́ kó mọ́ kó filẹ̀ kó sú kó tún mọ́, kó sú kó tún mọ́, kí dúdú àti white kó dàpọ̀. Ẹ àmọ̀ wà àmọ̀ níbẹ̀ náà nù bá ṣe wọ́n ṣe kọ́tù báyìí náà nìyẹn ẹ gẹ́tẹ̀ ẹ kó máa sọ fún mi kéèké no bàbá yà sí èèyàn ní ọlọ́jọ́ mi yóò gùn.
Amina.
Àwọn àgbáyé ọlọ́jà rí pẹ́.
Àmín.
Ọlọ́jọ́ mi yóò gùn.
Àmín.
Aláwa sálámì wùdúrí.
Hudurihi.
Lakọ́dísẹ́ ìdínà bìlẹ̀ àdàbí.
Bil adabi.
Aminullahi wá sí àgbáyé.
Aminullahi wá sí àgbáyé. Aláwa sálábì huduri. Laqad shahidina bil adabi. Aminullahi wá sí àgbáyé. Aminullahi wá sí àgbáyé.
Ẹjọ́ rí ibi kan yóò ní pọ́n ilé bàbá yín dáa sí gbogbo àwọn ọmọ kéékèèké àwọn tá a dé ń gbẹ̀jọ́ kí ọmọ ọmọ alájẹ́ fún wọn. Bàbá òsì àbá mi ló dé yìí àbá làbíbù ẹ dàgbẹ́ jẹ́ sí ẹ̀ ń sọ ẹ̀ jẹ́ sí.
لا تنسى أصلك يا فتى.
Bàbá láì kí wọ̀.
علما إلى ما
Bàbá wa ní ah ìsìn tíráfù ah àmọ́ àfa mi ṣe làbí ah ìgbọ̀rọ̀ mọ́ dọ́ lóhùn, ìgbọ̀rọ̀ mọ́ dọ́ lóhùn wò làfà mi.
قل عنه يا ابن لا تخاف للعادل والمقترب.
Náà ló dà náà.
شيخ اللبيب الألمهي.
Owó ayé náà á padà dáná ẹsẹ̀ ní dáadáa kánà lè kí ọ̀la lè.
عازل الوصول بلا رياض.
Wọ́n jẹ́ kí ìjà ń fún ọkọ̀ rúbọ lójú fọlọ́ mi náà níyì.
بركاته أمت جميع بكل الأذى دوما به نتفخر
Àlàárí lè fi. Ana adabi sumari yun kọ́.
بين العاجم والعرب.
Ana adabi yun sumari yun kọ́.
فخري بعلمي يا مصدرا.
Adabi yun sumari yun kọ́.
بشرايا بشرايا ذا خير البلاد.
Wàláì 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 ana tájú lè adabi.
أدبية أبدية من شيخنا تاج الأدب.
Wàláì.
أدبية أبدية من شيخنا تاج الأدب.
Abadi. Bàbá wa ẹlẹ́kẹ́ ọlọ́jà rí gbẹ́. Bàbá wa àgbà arúgbó ọlọ́jà rí gbẹ́.
آمين.
Bàbá wa ní ọ̀dọ̀ wa ẹlẹ́fun ọlọ́jà rí gbẹ́.
آمين. آمين.
Bàbá wa barakallahu fikum ọlọ́jà rí gbẹ́. Bàbá wa àgbà Sàgbó lálá ní Sàgbó ń
Sakporuwe.
fẹ̀rẹ̀gẹ̀dẹ̀ Sani tewé àgbàgbà.
Ewé àgbàdà.
Ọlọ́run pàṣẹ fáláàánú rẹ̀.
Aláàánú ẹ̀yìn.
Kó wá ẹ̀ wá kó ṣe ẹ́ lóore.
Nílàlá ní sápóruwé fẹ̀rẹ̀gẹ̀dẹ̀ Sani tewé àgbàdà.
Ọmọ sami.
Ọlọ́run pàṣẹ fáláàánú ẹ̀yìn kó wá yín wá kó ṣe yín lóore.
Wàláyé máa lákàlẹ́ yẹn láyé mi ní ahadi.
والله ما لك غير الله من أحد
Àmì lóhùn.
فحسبك الله في كل لك الله.
Bàbá wa Amiru ẹni mùrúwà tó pé.
والله ما لك.
Wọ́n bá pè wọ́n ṣáájú ogun tí kàpẹ́jà kan máa ń ní gbẹ ẹni mùrúwà ẹni kúlùkù àsánù ẹni kúrọ́tọ̀ àsánù gbogbo nǹkan lẹ́ni. Kò sí tẹ̀ ní. Mo tẹ̀ wá wáyé kí ìwárà lè kí kankan. Sẹ́rí yìí tẹ́ máa ń tàtà lè bu àwọn ẹ̀yìn èèyàn kì í sàlébù nature ni. Ẹ ó fẹ́ràn obìnrin. Ṣé wọ́n fẹ́ràn òkú? Ṣé kúrú wọ́n fẹ́ràn?
والله أكرمكم الله.
Èmi ká fẹ́ràn obìnrin. Ẹ fẹ́ràn owó. Ṣé o fẹ́ràn òsì ni? Ìyàwó mi sì wà bẹ́ẹ̀ wọn kó má bínú.
والله ما لك غير الله من أحد.
Sẹ́rí ẹ̀yin obìnrin, àbáwọ̀ òkúta gidi ọlọ́jà rí pẹ́.
Àmín.
Òkúta gidi màá ti wá.
Máa ti wá
Òkúta gidi kì máa yí sápá.
ìsapá.
Àlùbáríkà ní.
Níwà òkúta gidi máa ti wá.
Sẹ́wùtì òkúta gidi máa.
Òkúta gidi máa ti wá. Òkúta gidi kì máa ìsapá.
Àlùbáríkà.
Àlùbáríkà ló wá.
Mo fi sí tọ́bi, mo gbádùn orin yẹn kan yẹn, orin yẹn dá gan. Màá lò láìpẹ́ yìí, màá lò láìpẹ́ yìí. Ẹ gbogbo àwọn tá a bá rí lẹ́gbẹ̀ẹ́ wa, ẹjẹ́ á gbé wọn ga. Bàbá ẹjẹ́ á gbé wọn ga o, ẹjẹ́ á gbé wọn ga o. Báyìí táwọn lọ sábà dé síbi ọmọ lọmọ kan ta, ìdí wọn náà ṣe nǹkan tí ò da o. Ṣùgbọ́n wọ́n bí ọ pé so ti parí tán.
Allah.
Bàbá yà tuntun, wàláyé àfààní, àfààní, ẹ má wà wá sí ibi tá a da, ẹ fi wá sílẹ̀, ẹ ṣe rí ibi tá a wá dà sí ni ẹ má wò.
Allah.
Ẹ wò ó ṣe fọmọ yìí ní 10,000 lóṣooṣù nísìnyí.
Lóṣù àtàṣọ aṣọ tó da márùn
Every month. Àtọ́tọ́ da márùn.
pẹ̀lú 20K transfer nísìn.
20,000. Ah. Ẹ ọ fẹ́ràn obìnrin, gbogbo wa fẹ́ràn obìnrin. Àti wọ́n tó dá àfa náà, obìnrin náà ní gbogbo kálukú. Ẹ wọ́n sì ń wá káàkiri náà nìkan tó bá wà wọn.
Wallahi ma laka ghayra Allahi min ahadin.
Bẹ́ẹ̀ni,
Fasibuka Allahu fi kulli laka Allah.
fàásìbùkà Allahu fi kulli lakallah.
Fasibuka Allahu fi kulli laka Allah.
Wallahi ma laka.
Wallahi ma
Wọ́n jáde mọ́.
فحسبك الله في كل لك الله.
Àti gbé tó pàtàkì kúlù yẹn fi kò lè gbogbo ntẹ ntẹ yóò bí yẹn níbi tí yẹn bí ara yìí tí yẹn bí dàbí mufti o. Ẹ̀ ń bá ti débi tí mufti dé yẹn, kì í sẹ́ńtẹ́ mọ̀ tí yẹn máa ṣe pé mo fẹ́ kó ṣubú mọ́ o, tí ó bàjẹ́ ní ẹlẹ́tíríkì ni o, iná gbé ọ.
Allah.
Ibi tí mufti dé o, kí lóò ní fi yẹn jẹ mufti? Mufti ó yẹ kí ẹlẹ́gbẹ́ tábà ta wọ́n tó mọ kí ó dùn kò ní mọ̀. Wọ́n yẹ gbẹ́ tí ń sọ kán ra ó kọ, kán kó kọ wọ́n tó mọ kí ó gan-an bí ìbùlísù, kán kọ́ sí mẹ́fà, kán kọ́ kọ́ sí bí 1 2 3 4 mẹ́fà. Tábà kọ mufti ẹyọ kan, Suleiman Farouk wàlímísíkìn bilahi wàlúdàdàlà tó kódà tó bá sáájú mú gan Suleiman lóhùn. Wọn ò yọ ọ ní mufti ọmọ kéwù ní lọ́jọ́ kò jẹ́.
والله ما لك
Ọ̀tọ̀ ni mo máa ń ṣe, ọ̀tọ̀ lẹ́tà fẹ́.
غير الله من أحد.
Ẹ̀ẹ́dẹ́ni kankan lẹ́yìn Ọlọ́run. Ọlọ́run sọ ni pé kó má dojú tì yín, gbogbo ọ̀nà ni kó fi kún yín mẹ́tẹ̀ káwọn tẹ́lẹ̀ fi ṣe àwa náà là ń fi rárá sí yẹ̀yẹ́. Ẹ wo àlọ́ta mi o, àwọn àfọ̀rọ̀ tara wa o. Tẹ bá ní kíní kan tó ta yín lẹ́sẹ̀, àfàlùwà mẹ́ wàláì. Èmi ti wá gẹ́ẹ̀tì wọn nísìn, mi ti dábàá àwọn tó fún mi ní nǹkan mọ́, wọ́n kọ́ lásìkò wọn ni. Ẹ̀rọ Ọlọ́run ní nísìn. Èmi náà wá rí báyìí wọn dá lérí ibú làwọn afá lọ pẹ̀lú ká máa ba tiẹ̀ jẹ́ pẹ̀lú àṣàṣì olórí ibú. Àwọn náà ní ilé wọn ò ti papọ̀. Tẹ́wá ní mo burú, ìdí mo burú mo mọ̀ o. Tí n bá dẹ̀ tí n bá rí báyìí, ìdí kú o.
والله ما لك
Ẹ̀yin náà jẹ́ntù nù sẹ́kọ̀ ẹ má wọlé ẹ̀fẹ̀ lẹ́wọ̀ jẹ́ntù jẹ́ntù ẹ má jẹ́ntù ẹ ṣe.
غير الله من أحد.
Wọ́n tẹ̀ ṣe mọ̀ mọ̀ yìí mo já mọ́ àwọn afárá lọ lọ́wọ́ ni. Wọ́n ẹlòmíì àjọ bẹ̀rẹ̀ ni àwọn bá ṣe rí yìí ń bànújẹ́. Kò dùn mọ́ tí bá ṣẹlẹ̀ ṣe mistake díẹ̀, tani ò lè ṣe mistake? Kúlù jàwádìí làwù kẹbùwà kò sẹ́sì tí ò lè ṣubú. Tani wàhálà yìí ti pọ̀ jù, ọ̀nà mẹ́rin wàhálà ti pọ̀ jù. Kò ní dáa fún olórí ibú ni ọ, ò ní tóbi láyé.
فحسبك الله في كل لك الله.
Báyìí nàró ń bẹ́ yẹ kẹ́ wọ́n sí ọ̀rọ̀ ọ̀bẹ mi ni.
فحسبك الله في كل لك الله.
Wọ́n á bùn yín láwọn ọmọ ọmọ mi, ṣé ó bá yé àti ṣé wàá dà àtàwọn tó kù wọn ẹ ní gbé wọn sí.
آمين.
Ṣé ó bá yé àbá mi nù, ó kọ́ fún àkókò àti ṣé wàá dà ẹ àbá mi ní ṣé ó bá yé. Ah, èmi mo sọ ń bá yé àgbáyé, bá yé àgbáyé mo sọ àgbáyé ni mo sọ lágbáyé, yóò sì di àgbáláyé.
آمين.
Gbogbo yín ẹ jù wá lọ gan-an.
آمين.
Yẹn láti lọ díẹ̀ o, ṣé wọ́n rí i pé ah, kíní ti pọ̀ ju Ọlọ́run síbẹ̀.
آمين.
Tí inú fọmọ ọlọ́mọ Ọlọ́run ní kò ga àwọn ọmọ tí wàá là ní Tinubu, ṣé kí lè fẹ́ da horo ni jẹ́kọ̀rọ̀ àjẹni ọ. Bàbá wa lọ́yọ̀ tó ẹ máa jẹ́ lọ́wájú.
Ìmáàmù àgbà Akẹ́yẹdé.
Ah, ẹ máa ní ṣe o.
شيخ.
Yàrá akẹ́rẹ́ lu gbogbo àwọn ọmọ wọn pátá wá sí mi ló máa ń wò àwọn gangan fáǹsì mi ni wọn. Bàbá wa ẹ jọ̀rọ̀ wájú bàbá ni yóò fi ṣàdúrà. Subhana khaliqina.
خالقنا.
Subhana raziqina.
رازقنا.
Sawara dunia.
بقدرته سبحان خالقنا. سبحان رازقنا. سبحان من صور الدنيا بقدرته.
Barakallahu fiki.
Subhana halikina.
Ẹ dákun gbogbo ẹ̀yà máa ká pé Allahu Akbar.
Allahu akbar.
Ìwọ tó ọ̀rá ti bá wí lẹ́ẹ̀kejì ká pé Allahu Akbar.
Allahu akbar.
Ìwọ tó bá wí lẹ́ẹ̀kejì ká jọ wí pé Allahu Akbar.
Allahu akbar kabira.
Bí nǹkan bá dáa tọ́lọ̀ ń sọ̀rọ̀ fún yàn tí Ọlọ́run fẹ́ ká máa wí pé Masha Allahu la quwwata illa billah ẹ̀já wí.
Ma sha Allahu la quwwata illa billah.
Lẹ́ẹ̀kejì ká pé Masha Allahu la quwwata illa billah.
ما شاء الله لا قوة إلا بالله.
Ẹ̀já jọ wí bẹ́ẹ̀ pé Masha Allahu la quwwata illa billah.
ما شاء الله لا قوة إلا بالله.
Àtúntò wa wí lẹ́ẹ̀kẹta pé alhamdulillah.
الحمد لله.
Alhamdulillah.
الحمد لله.
Alhamdulillah rabbil alamin.
الحمد لله رب العالمين.
Àdúpẹ́ fọ́lọ́run o.
الحمد لله.
Èyí tọ́lọ̀ ń ṣe yìí fún àfa wa lọ́jà tuntun ọlọ́mọ sí láti máa.
آمين.
Ọlá títún bí Al-Qur'an làásì.
آمين.
Ọlá àpapọ̀ àwọn ẹni Ọlọ́run.
آمين.
Àbá yín dúpẹ́ lè tọ́pọ̀.
الحمد لله.
Mímọ̀ ṣe yín kọ́ lélẹ́yìí o, agbára yín kọ́. Nítorí tí Ọlọ́run bá ní kéèyàn ó ṣe nínú ìlú yìí, tílé àfa Àlímì bá fi kán máa sí tí wọ́n fọwọ́ sí.
شيخ.
Ẹ gbàgbé ẹ̀, Ọlọ́run ti parí ohun tó ń di dáadáa.
الحمد لله.
Wọ́n bá rí bẹ́ẹ̀, àwọn tó tọ́ sádùá pẹ̀lú ìtànsílẹ̀ ní yìí fáfá wa ràìsù májèlésù àyè Àṣàbab látọ̀rọ̀ fún yín ládùá, àwọn tó sẹ̀yìn lẹ̀ ni wọ́n kọ́kọ́ ní àdúrà.
Shabab. ما شاء الله.
Àwọn tó bí yín, ìyá dáadáa, bàbá dáadáa, tí wọ́n ní oore níwájú Ọlọ́run, wọ́n lákọọ́lẹ̀ eré níwájú Ọlọ́run. Ọlọ́run wá ní kẹ́yìn wọn máa dùn báyìí. Àtàfàgbà tọkọ ilé alukóra bàbá wa yàyà kótó kan bàbá wọn láàrú, àbí káàdì pé bàbá wọn láàrú àfọwọ́ àgbà àdúrà tiwọn. Gbogbo wọn bẹ́ẹ̀ ọlọ́mọ sábà sàlékùn kẹ́ fún wọn. Bàbá sẹ́ka Ádámù lọ́n bá kẹ́ wọn.
آمين.
Ẹ dákun jẹ́ máa bá ti pọ̀ tó bisimilayi kúrò aláwọ̀ kọ̀ọ̀kan bisimilayi.
بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد.
Àmín. Ẹ̀rí kálukú ló ní ẹ̀tọ́ tẹ́ gbọ́dọ̀ fún lèkúlè ṣe hakin
حقه.
Àbá wa lọ́jà tuntun.
رحم الله حياته.
Ọ̀pọ̀lọpọ̀ gba àìkí sáláì má wàá mọ̀lúdi wọn. Àmọ́ ọ̀pọ̀lọpọ̀ gbà bíi káyọ̀ ọmọ sí ó ti pẹ́. Nígbà wa mú dáwà wá lọ́tẹ̀ yìí, jàmá wo ni gbogbo bí a bá lọ, a gbọ́dọ̀ tí àfa wa lọ́jà tuntun ká tẹ́ wọn lọ́rùn. Àwa darí ẹ̀ gba pé ká tó dé ìtọ̀. Kódà wọn ti ń pè wá mọ̀mẹ́rẹ́ wo ẹ máa kọ́ ẹ máa ṣe ìjọba yẹn ju ẹ̀rá yẹn ju kankan lọ́wọ́ mi kan. Ẹ èmi yìí o ní ká fa ọjà tó dọ́rọ́ Lọ́jà dìwò yìí, Ọlọ́run wa ní àsìkò gbígbàdúrà náà la wà yìí, àwa ní kò bí èlò Magrib.
الحمد لله.
Ọlọ́run mọ́sà wọlé àtitóbi rẹ̀, wọlé àjẹkà ṣoṣo rẹ̀, gbogbo àwọn tí wọ́n dá àyè yìí, bẹ́ẹ̀ ọba wúwo wúwo ní tọ̀, bẹ́ẹ̀ ọba tóbi títóbi ò ní tọ̀.
Allah.
Ẹ wúwo lọ́dọ̀ àwọn èèyàn, ẹ pàtàkì lọ́dọ̀ àwọn èèyàn, ẹ sì lákọ̀ọ́lẹ̀ rẹ̀ lọ́dọ̀ àwọn èèyàn, ọ̀wá sí tó borí ẹ̀ tó ju ìwà lọ.
Látàárọ̀ títí di
Ìwọ àwọn tó dé yìí, káwọn tó dé fa. Ọlọ́run máa yẹ àwọn tó ti dé tí wọ́n ti lọ nílùú yìí àti níbòmíì. Ọlọ́run wa lọ́mọ iye àwọn tá a bá tí wọ́n sì wúwo nínú ìlú yìí tí wọn ò kéré, lọ́kùnrin lóbìnrin lọ́mọdé lágbà. Kátó aláfa wa làbíbù ìjọba fún rẹ̀. Àtàfà afẹ́fẹ́ tá a jọ fẹ́ ṣe lábàdàn nísìnyí. Gbogbo àwọn tó ti dé yìí tí wọ́n ti lọ, ọlọ́mọ bá dáadé nìkan kan wọn jẹ́.
Àmín.
Ọlọ́run bá kàwọn ẹni Ọlọ́run.
Àmín.
Wala wala hawla wala quwwata
Illa billahi al-aliyyil azim.
Ẹ kọ́ ló lẹ́sẹ̀ ráyìn báyìí o, sànà tó fowópọ̀ sanu wà fàfà kàtí. Wà gárísù.
طاب غارف.
Wọ́n bá gàrísù wà fàtọ́ ọba. Dákọ̀ Ọlọ́run, àwọn tó ní ẹ jiná báyìí. Ọbẹ̀ látòrí àwọn tó bí yín àtàwọn àfa yín, bàbá wa tí wọ́n lọ nísìnyí, wọ́n láwọn ó ṣe wàsífà lọ́jọ́ wọn tètè máa lọ ní bàbá wọn láàrú. Dákọ̀ Ọlọ́run mọ́sàbá sàlékún ẹ̀mí gbígbà tàlàfíà.
Àmín.
Ọlá Qur'an làsìn.
Àmín.
Gbogbo àwọn tá a bọ̀rọ̀ lẹ́nu wọn gbà tá a dé yìí, kò sẹ́ni tí ò rọ̀rọ̀ sọ̀tọ̀ sẹ́ni ẹ̀ ní rí ẹ̀ ní rọ̀rọ̀ mú nínú tí kálukú wọn sọ. Làáfàá fi ní pé múni alisani alilkalami fa innahu.
سبب الرضا.
Sábàbù rádà.
وجالب الآفات.
Bàbá wo dáadáa, ìta àfọ olórin ń tú ni pé kálukú kíyè sórí mẹ́rẹ̀ẹ̀rin ara rẹ̀. Ẹnì pọ́lọ́ ń sẹ́rí kéríkè wa kan ní méjì méjì méjì, ó sojú méjì, ó setí méjì. Ìta àmà gbọ́ gbọ́dọ̀ ju ìta àmà sọ lọ. Ìta àmà rí gbọ́dọ̀ pọ̀ ju ìta àmà sọ lọ. Ìjásí pé wá sẹnu lẹ́ni lẹ́yọ̀ kan. Ìtọ́jú sẹnu lẹ́yọ̀ kan náà ni pé gbogbo ọ̀rọ̀ náà kọ́ la gbọ́dọ̀ máa sọ. A máa sọ ní tá a máa sọ. Iná làwọn afáwa ti bá wa sọ látẹ̀kan. Bọ́rọ̀ bá délẹ̀ ronú sí kó tó fèsì. Àìsáré bẹ́ síta mo ní àlìsáni alìkàlámì fa innahu.
سبب الرضا.
Sábàbù rọ́dà wọ́n ní wọ́n sẹ́nu yìí léèwọ̀ fún ọ. Gbogbo ẹ̀ náà kọ́ lọ́ máa fi sọ̀rọ̀.
Torí pé ọ̀rọ̀ èso tí ká fún yẹn bí ọ̀rọ̀ táburú aburú ọ̀rọ̀ sísọ pọ̀ o. Ju dáadáa èèyàn sọ̀rọ̀ míì tán nípa ibi tí ó bára rẹ̀ kò ní mà dákun Ọlọ́run ètò ìkọ̀ọ̀kan sọ tí ó di ìbàlẹ́jọ́ wájú Ọlọ́run fótó ọ̀hún ọlọ́mọdé sọ.
Àmín.
Wọ́n ṣàforí ẹsẹ̀ wájú wọn kọ́ Gbogbo àwọn tá à ń já àlùbáríkà wọn nú àwọn kúlàfà ọbẹ̀ láti bàbá Mọ̀lánà Habibullahi Adam Abdullahi Alori ọlọ́mọsàjárí wọn pẹ́.
Àmín. Allah Àmín.
Bàbá Àlífà Dàbíyà ọlọ́járí wọn pẹ́.
Àmín.
Bàbá Gbalagbàjọ ọlọ́járí wọn pẹ́.
Àmín.
Gbogbo àwọn àpá wa tí wọ́n ti wá lọ ọlọ́mọsàbà sàlùkùn kẹ́ fún wọn.
Àmín.
Sàlùkùn yọnu fún wọn.
Àmín.
Wàlá wàlá hawla wàlá quwwata illa billah. Lẹ́ẹ̀kan sí bisimilayi kúlọ̀ aláwọ̀ kọ̀ọ̀kan gbogbo àwọn tó ṣe wálẹ̀ àti bàbá Oníkìjìpá bisimilayi rahman rahim.
قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد.
Àbá wa lọ́jà tuntun èyí tẹ̀ ń ṣe lé má ṣe láti máa o.
Àmín.
Ọlọ́mọ ṣe láti máa o.
Àmín.
Ọlọ́mọ ṣe láti máa o.
Àmín.
Kẹ́ ẹ ṣe pẹ́pẹ́pẹ́pẹ́ pẹ̀lẹ́ mi kúkú.
Àmín.
Àlàáfíà àti ìfàyàbalẹ̀.
Àmín. Àmín.
Gbogbo àwọn tó dá sí tọ́lọ́hún láàyè yìí ọlọ́mọṣà dá sí tẹnu kọ̀ọ̀kan náà.
Àmín.
Wọ́n ti kọ́ di múlẹ̀ anfusikum min khairin tajiduhu inda Allahi huwa khairan wa a'zamu ajra. Ọlọ́mọṣà gbàdúrà ẹnu kọ̀ọ̀kan.
Àmín.
Gbogbo àwọn tá a dúró tá a jọ sírábà náà mọ́ṣà gbàdúrà ẹnu kọ̀ọ̀kan wa.
Àmín.
Ọlọ́mọṣà ṣàánú wa jù báyìí lọ.
Àmín.
Ọlọ́ọ̀bákà mẹ́rin Ọlọ́run.
Àmín.
Ibi ọdọ adé fún kálukú mọ́jọ ọ̀tá kú síbẹ̀.
Àmín.
Tójú ọmọ adá sí ni.
Àmín.
Èròǹgbà kálukú tá a gbé dáàyè yìí bá ń lọ ṣe mórìdí ànábì wọ́n sàbí àbùkájẹ nìkan.
Àmín.
Gbogbo tá a bá wa lọ́jà tuntun tí wọ́n ná síjòkó tèní síwájú Ọlọ́run ìlọ́po rẹ̀ tí lójijì tí wá báyìí wọ́n sábà ṣe fún wa.
Àmín.
Ọlọ́run bá kàmú ẹni Ọlọ́run.
Àmín.
Wọlá àmínà.
Àmín.
Wọlá àmínà.
Àmín.
Wọlá àmínà.
Àmín.
Èyí tá a rántí inú àdúrà, èyí tá a rántí Ọlọ́run àbíọ́ máyọ̀ kálẹ̀ láì nígbà fẹ́ nìkan wa. Àbáwọ̀ làbí Ọlọ́run mọ́tà máa bá a fẹ́ràn yín.
Àmín.
Bá wa fẹ́ràn yín.
Àmín.
Kí gbogbo wa ga ni o.
Àmín.
Pẹ̀lú pẹ̀lú bàtà láfíà.
Àmín.
Jẹ́ kí sọ Ọlọ́run náà pẹ́.
Àmín.
Ọlọ́run bá kàmú ẹni.
Àmín.
Bismillahir Rahmanir Rahim.
Àmín.
Laysa laha min dunillahi kashifatu.
Àmín.
Laysa laha min dunillahi kashifatu.
Àmín.
Laysa laha min dunillahi kashifatu.
Àmín.
Owó àdúrà.
Ya man
Owó àdúrà.
وزكت نفس الحمام وأيست عند تناي فرجتها بدقيقة من حسن يا إلهي بأكل بصر يكل يكل يريد أقامت تلك الله.
آمين.
بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين.
Àmín.
Ìyàwó àfà tí wọ́n dúró ti àfà tí gbogbo ẹ fi ń rọrùn báyìí ọlọ́mọ sábà dúró tì wọ́n.
Àmín.
Àwọn ọmọ Àwọn ìyàwó àfà.
Àwọn ìyàwó. Masha Allah.